Àfẹni tí àti ẹ̀ náà bá ṣàdúrà fún tó fi kú. Eléyìí náà ni ó jẹ́ máa lọ àwọn ibi tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ lè bá a mọ̀ pé kò sẹ́ni tó lè pass. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó ní ayé ń gùn, ó ń gùn, ẹ̀mí àwọn èèyàn tẹ́ ń wálé ayé ó ń gùn, ṣùgbọ́n ńgbà tó dórí àwọn àlèhùnmá tòun, umuru umati máa bẹ́ẹ̀ nà sàbọ̀ìn wá tí sí wá sí tí ẹni tí ẹ̀mí rẹ̀ ó máa gùn nínú ìjọ ànábì kò ní ju 70, 60 lọ. Ẹni tọ́lọ́ ń bá wà ní ọ̀rọ̀ apala tó kọjá abẹ, extra nílò àbúfọ́ táì. Kí ló wá lè jẹ́yàn lo ọ̀fà táìmù yẹn? Ẹni yẹn bá ń ṣàdúrà fún pé àlọ́ gbẹ̀yìn mi, tí wọ́n ọmọ náà ń sọ fún pé àlẹ́ mi yín ó gun ẹ̀ ní tí ì lọ. Tọ́lọ́mbà ilé gbàdúrà yìí méjèèjì, ó ṣeé ṣe kẹ́ ẹ kọjá 70. Àmọ́ tí àdúrà yẹn ọ̀bá gbà, máa bẹ́ẹ̀ náà sí sàbòrín wá sì tí ajẹ́ pé 70 ni kólúkálukú ọmọ tájẹ́ẹ̀tì pé lòún fẹ́ lò láyé. Tá a bá wá sọ pé 70, kéèyàn tó máa ti ń ṣe láyé, ọkọ́kọ́ gbọ́dọ̀ dọmọ ọdún 10. Ìyẹn ni pé 10 years ti kúrò nínú 70, ó kù 60. Àwọn afẹ́ ṣe exam, Ọlọ́run sì fẹ́ ṣe exam fún wa pé mi ò rán yín wá ṣe nǹkan kan míì láyé o ju kẹ́ ẹ máa sìn mí lọ. Ẹ̀sìn ọ̀hún tó wá fẹ́ gbà lọ́wọ́ wa, àwa ní 24 hours in a day. Nínú èdè yẹn, ẹ máa wá wo ẹni tó fẹ́ pass. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mathematics bọ̀rọ̀ kìíní múwèé kọ́ ọmọ bá mi sí. Nínú 24 hours, a máa fi wá àtìkùrẹ́ ọgbàfẹ́ yóò fi 1 hour wẹ̀ kó tó jáde ńlé láàárọ̀.
Masha Allah.
Àlẹ́ àtìkìrẹ́ yóò fi 1 hour wẹ̀ kó tó jáde ńlé láàárọ̀. Nínú 24, ẹ̀yin fúnra yín ẹ̀ máa ṣírò rẹ̀ o. Tẹ́ bá wá ní an hour times 8, tẹ́ bá fi a máa fún ilé lò ó. An hour times 8, ó ti fún yín ní 8 hours. 8 hours kúrò nínú 24, ó kù 16. Ẹ máa fi 30 minutes jẹun. 30 minutes times 8, ẹ mọ̀ zero, 4 hours nìyẹn. Ẹ fi 4 hours kún ajẹ́ ìgbénu 24 hours àti fi 12 hours jẹ́ ẹ fi ṣeré pa tá a ti rí Ọlọ́run sí nínú exam tá a fẹ́ ṣe fún un. Lẹ́yìn yẹn, a máa wá lo 10, 8 hours níbi iṣẹ́. Ẹ yọ kúrò nínú ẹ̀, ó kù 4 hours. Nígbà tí 4 hours yẹn, tẹ́ bá wá délé, ẹ wo news, ẹ wo bọ́ọ̀lù, ẹ wo social media, ẹ wo fóònù, ẹ fi 2 hours. Ó kù èlò nínú 2 hours? Ìyàwó àtọmọ wà báyìí, owó ọbẹ̀ tán lé o, kìnnì kankan kan tán lé o, wọ èyí tí mo fi lẹ̀ lánàá ńkọ́? Ẹ fi yẹn pé wọ́n tó wá pè ọ́ sí ìjà àdúgbò pé wàá bá wọn parí. Half hours ti lọ ńbẹ̀. Èlò ló kù nù 24 hours? Ó kù 1.5 hours yẹn. Ẹ wà ẹ tó sunrun. Ẹ wọ́n ní ká dókítà sọ pé ká máa nípa sunrun 8 hours lójúmọ́, tí ń jọjọ́ sí pé a ti lo extra tí ó yẹ ká lò nínú 24 hours. Ó wá kù 30 minutes. Nínú 30 minutes, ẹ dákun, ọmọ tó bá lọ sùkúù nínú 24 tó bá gba, nínú 24 tó bá gba, nínú 30 kọ́, nínú 24 hours tó wá gba 30 minutes, tó wá gba 30 minutes supers, kò mú kankan. Ẹ wá times àwọn tí mo wí yẹn. Tẹ bá times 8 Ní 60 years, ìyẹn máa fún yín ní 24 years. Tẹ́ bá times ẹ 8 hours tẹ́ fi sùn, ìyẹn náà máa fún yín ní 24 years. 24 plus 24, èló ló kù nù 60? Ẹ̀ ń sùn o, ó kù 12. Ẹ wá fi 2 hours times 24 times a week times a month, ìyẹn náà máa fún yín ní 2.5 years. Ó kẹ́lò. Ó kù. Téèyàn bá ẹ má jẹ́ n sọ̀rọ̀ kó mọ kí ni rẹ bá aráyè mi tí mo ń lọ. Téèyàn bá wá gba 9.5 nínú 60, so pass. Bí gbogbo wa ti wá ń lólé ayé nìyẹn o, kò sẹ́ni tó pass o, kò sẹ́ni tó pass o. Ayé ọ̀ǹda wa ń lé ẹ wò pàṣẹ gbéyà rẹ̀ kúrò ní nsọmọlúkọ́lẹ̀ pé ní òbí tọkọ kọ́kọ́